Bí kì í bá ṣe ti Ọlọ́run, bóyá ọ̀tọ̀ ni ìròyìn tí a máa sọ báyìí nípa gbajúgbajà ọkùnrin olórin fújì nni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ọba Àṣàkáṣà, ìyẹn Alhaji Abass Akande Obesere, pẹ̀lú bọ́kùnrin náà bó ṣe fi mọ́tò ẹ̀ bó ṣe fi níjàmbá, ṣùgbọ́n tó jẹ́ pé sidophobia gẹ́gẹ́ báwọn olólùfẹ́ ẹ̀ ṣe máa ń pè é, orí kó yọ tí kò sì farapa nínú ìjàmbá mọ́tò náà. Gẹ́gẹ́ bí Obesere bó ṣe lọ kéde sórí ẹ̀rọ ayélujára ẹ̀, ó lóun ní ìjàmbá mọ́tò. Bẹ́ẹ̀ ni àwòrán mọ́tò tó fi síta náà fi hàn pé ìjàmbá ńlá ni tí mọ́tò náà sì rún tó bàjẹ́ kọjá sísọ. Ṣùgbọ́n o, Abass Akande Obesere ó lórí kóun yọ, bẹ́ẹ̀ lòun kò kú nínú ìjàmbá, ìyẹn ìjàmbá mọ́tò náà. Gbàrà tí Abass Akande Obesere tó kéde ìṣẹ̀lẹ̀ yìí, ńlọpọ̀ èèyàn ló mà ti lọ ń bá a yọ. Bẹ́ẹ̀ làpọ̀ àwọn èèyàn ni wọ́n ń kọ ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára pé àwọn bá a dúpẹ́ tí àwọn èèyàn kò gbọ́ ìròyìn aburú nípa ẹ̀, tí ò ń ṣe pé ìròyìn ikú ẹ̀ ni wọ́n kéde lójijì. Báwọn èèyàn ṣe ń fọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí i ní làwọn kan sọ pé kọkùnrin náà kó lọ múra sí àdúrà o àti iṣẹ́ rere, nítorí pé ikú tó bá pa ikú tó ń pojú gbẹ̀ ni òwe ló ń pa fún ni. Ṣùgbọ́n tọ́pọ̀ èèyàn sọ pé kí Abass Akande ṣáà máa dúpẹ́, nítorí ikú tó yẹ kó pa ẹni tó bá ṣì ní fìlà, ọ̀pẹ ńlá gbáà ni.